Ẹ kalẹ́.
Ẹ káalẹ́ o.
A kú gbìyànjú, Olúwa gbàdúrà wa.
Yes sir.
Ẹ jọ, gẹ́gẹ́ bí mùsùlùmí tẹ́ jẹ́,
Àmín o, àmín.
Tẹ́ lè bá wa sọ dáadáa tí Muhammadu gbélé ayé sí.
Bẹ́ẹ̀ ni. Kódà kí n ṣe ọ̀kan ni mo lè sọ fún yín, ó pọ̀ gan rẹpẹtẹ.
Ẹ kàn bá wa sọ márùn torí àkókò ni. Ẹ̀kọ́ àwọn èèyàn pọ̀ tó fẹ́ wọlé.
Àkọ́kọ́ nínú ẹ̀ ni pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àkọ́kọ́ nínú ẹ̀, òun ló gba wípé ká má máa fi èèyàn rúbọ mọ́, bó ṣe máa ń fi èèyàn rúbọ nílẹ̀ Yorùbá. Àkọ́kọ́ dáadáa nìyẹn.
Ó di méní. Ànábì ló ní ká má fèèyàn rúbọ mọ́.
Àkọ́kọ́ nìyẹn.
Ẹ sà.
Because àwọn baba ńlá baba ńlá baba ńlá wálẹ̀ Yorùbá, èèyàn náà máa fi ń rúbọ.
Ẹ sọ ẹ sọ márùn àti ní kẹ́ ṣe wáàsí. Àti ní kẹ́ ṣe wáàsí. Ẹ sọ dáadáa tí Muhammadu gbélé ayé ṣe náà.
Ẹlẹ́ẹ̀kejì, Èmi ò ṣe wáàsí fún yín, èmi ò ṣe wáàsí fún yín.
Ẹ sọ dáadáa tí Muhammadu gbélé ayé. Mi ì fẹ́ yín tájẹ́ẹ̀tì yẹn jọ.
Ẹlẹ́ẹ̀kejì, Mo ti sọ àkọ́kọ́ fún yín.
Bẹ́ẹ̀ ni.
Mo ti sọ àkọ́kọ́ fún yín. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ìbọ̀rìṣà, Ànábì Muhammad ló mú wá pé ká má bọ òrìṣà mọ́.
Ó di méjì.
Ó di kejì. Ìkẹta, ìmọ̀ tàyàn sóko ẹrú, Ànábì Muhammad ló mú wá.
Ó di mẹ́ta.
Wípé ó di mẹ́ta. Ìkẹrin, Ànábì Muhammad ló kọ́ wa bá ṣe máa ṣe pẹ̀lú àwọn òbí wa.
Ó di mẹ́rin.
Bá ṣe máa ìpọ́nlé. Ìkẹrin. Ìkarùn-ún ni wípé bá ṣe máa tọ́jú àwọn ọmọ wa, ìyàwó wa, Ànábì Muhammad ló mú wa. Ó pọ̀ gan tí èmi sọ tán fún yín.
Ó di márùn. Tẹ̀gbẹ́rù.
Allahu Akbar. Ṣé ẹ̀yin wá lè sọ ẹ̀yin wá lè ṣé ẹ̀yin wá lè, èmi ti dákọ márùn-ún nísìn, ṣé ẹ̀yin wá lè dárúkọ nǹkan márùn-ún?
Ẹ fún wa níbi tí Ànábì Muhammadu gangan gbé. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ kẹlẹ rọjò, ẹ kẹlẹ rojọ́ kalẹ̀ báyẹn.
No, èmi ti dá yín lóhùn báyìí o, èmi ti dá yín lóhùn.
Ẹ ní sùúrù àáfà. Ẹ ní sùúrù.
Èmi ti dá yín lóhùn báyìí. Ṣé ẹ̀yin lè dárúkọ nǹkan márùn-ún tí Ògún àbí mo ní sùúrù náà.
Ẹ ní sùúrù. Ah, kí ló dẹ̀ fi ń ṣe báyìí? Kí ló ń ṣe yín náà? Wọ́n gún yín lábẹ́rẹ́ ni. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ dẹ̀ ń rojọ́. Ẹ ti sọ dáadáa márùn tí Muhammadu gbélé ayé sí. Ẹ á ní fún wa lẹ́rìí ni. Ẹ sí máìkì yín. Ẹ sí máìkì yín, ẹ sí olúgbòhùn yín. Ṣé ẹ ti gbọ́ wa?
Mo ti sí i.
Ẹhẹ́n. Báyìí sí, Ànábì ló ní ká ṣe dáadáa sí òbí wa nínú nǹkan márùn tẹ́ sọ.
Mo ti ń gbọ́ yín.
Ẹ sọ bí tí Ànábì lè ṣe dáadáa sóbí rẹ̀ méjèèjì.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Inú ayé àwọn láti lè rí ka, inú Quran wo, inú àdìsí wo? Because àwọn bàbá wa lẹ́ni tí ó dà sọ fún ni tọrùn ẹ̀ lákọ́kọ́ wò. Níbi tí Ànábì Muhammadu sallallahu alaihi wasallam, níbi tó ti ṣe dáadáa sí àwọn òbí rẹ̀ méjèèjì, ẹ fún wa, ẹ ṣe.
Ànábì Muhammad òun ló kọ́ wa wípé ká ṣe dáadáa sóbí wa méjèèjì.
Àti gbọ́. Ibo ẹni sùúrù, àti gbọ́.
Ànábì Muhammad dẹ̀ ni. Ẹ̀ẹ́n náà ni mo tún sọ nǹkan tí mò ń sọ, ẹ̀yin náà ní sùúrù.
Ẹni sùúrù, ẹ farabalẹ̀ àfáà yìí.
Ṣé bí tẹ́ bí mi lè ni mò ń dá yín lóhùn.
Ẹni sùúrù, ẹ calm down.
Nǹkan tẹ́ No, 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 no.
Ẹ calm down. Ah, kí ló ń ṣe yín báyìí náà? Ànábì ló ní ká ṣe dáadáa sáwọn òbí wa. Wọn lẹni tí ó dá sọ fún ni tọrùn ẹ̀ lákọ́kọ́ wò. Ẹ sọ bí tí Ànábì gangan ti ṣe dáadáa sáwọn òbí rẹ̀ méjèèjì. Ẹ sọ bẹ́ẹ̀ fún wa nínú Quran, nínú Hadith, nínú Tefsir. Síkè náà, ẹ sábà máa fún wa lẹ́rìí nǹkan tẹ́ sọ.
Shikenan Da saura ànábì wọn ń fún ẹ̀rí náà ni mo fẹ́ fún yín tẹ́ ẹ̀ farabalẹ̀ gbọ́ yìí o. Ànábì ò bá bàbá rẹ̀ láyé o. Ànábì wà nínú oyún ni bàbá rẹ̀ jáde láyé. Tó ti yé yín. Ó dẹ̀ bá ìyá ẹ̀ ìyá ẹ̀ ló bí sáyé. So ìgbà tí ó fi dàgbà, ìyá ẹ̀ ṣaláìsí. Gẹ́gẹ́ bí ẹ̀yin ọmọ Yorùbá bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé àwọn ọmọ Yorùbá pé ìyá èèyàn ṣaláìsí. Ó ti yé yín bẹ́ẹ̀.
Ìjẹ́ ẹni tí ò tọ́jú yẹ tí ò tọ́jú ẹni sùúrù, ẹni tí ò tọ́jú yẹ, tí ò gbọ́njú mọ́ bàbá ẹ̀ láyé, ìjó lè kọ́ yín bẹ́ẹ̀ sì tọ́jú ìyá yín, tọ́jú bàbá yín?
So ìyẹn Kọ́ mi náà wáyé tí ó ṣe lè kọ́ mi?
Báwo ló ṣe Ẹni tí ò gbọ́ ẹni tí ò mọ ìyá, tí ò mọ ìyá.
Ṣé èèyàn tí ó wà ní èèyàn ẹni sùúrù Ẹni sùúrù, ṣé èèyàn tó wà ní ṣé ọmọ tó wà ní
Ẹni sùúrù àfa yìí, ẹni sùúrù àfa yìí, ẹ má fi nù wá mọ́ jẹ. Èèyàn tí ò gbọ́njú mọ̀ ìyá ẹ̀ láyé, tó yẹ pé bàbá ẹ̀ kú after 10 years, tó jẹ́ pé ọmọ àlè gan ni, after 10 years tí bàbá rẹ̀ kú ni wọ́n bí lọ́mọ, báwo ló ṣe fẹ́ ròyìn òbí fún yín?
Ẹ fún mi ní ẹ mú proof jáde wípé ọmọ àlè gan lẹni tí ìyá ẹ̀ bí tí bàbá ẹ̀ ti kú.
Ẹ á débẹ̀ Á débẹ̀. Á débẹ̀.
Ẹ mú proof jáde.
Ẹni sùúrù.
Ìtẹ́ ń sọ yẹn kò ìtẹ́ ń sọ yẹn kì í ṣe kì í ṣe ààrẹ rà.
Ẹni sùúrù.
Ẹ kún ẹ ń sọ̀rọ̀ pé kí ní sùúrù, ẹ̀yin náà ẹ̀ ń bọ̀.
Ah, Ọlọ́run ọba o. Ẹ ti sọ nǹkan márùn-ún.
Ẹja yanjú márààrún yẹn. Tá a bá kúrò ńbẹ̀, á wàá fún yín bí Muhammadu ti jẹ́ ọmọ àlè, bí bàbá rẹ̀ ṣe kú, Abdul, tí wọ́n claim pé bàbá ànábì ni. After 10 years tí Abdul kú, àbí 4 years tí Abdul kú ni wọ́n tó bí lọ́mọ. Ẹ understand? Á débẹ̀ yẹn. Ẹ ti kọ́kọ́ sọ̀rọ̀ pé ẹ mọ̀ pé Muhammadu ò bá ìyá ẹ̀ láyé, àkóbá bàbá ẹ̀ láyé, ìyá ẹ̀ dẹ̀ kú nígbà tó bí after six years.
Ọmọ tó yẹn sọ ni Ṣé èèyàn máa ń bímọ kó wọ́n bá ya ẹ̀ láyé ni?
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Nǹkan tí mo sọ fún yín kọ́ yẹn, ẹ ti ń misquote ọ̀rọ̀ mi o.
After six years. Kí ló ń ṣàfà yìí náà?
Ẹ ti ń misquote ọ̀rọ̀ mi o.
Ṣé mi mo mo ṣe mo interject nígbà tẹ́ ń sọ̀rọ̀ ni. After 6 years tí ìyá ànábì bí, ìyá yẹn kú. Ànábì sẹ̀ jánu ọmọ gan, kò tí bẹ̀rẹ̀ primary school báyà náà ni ò fi lọ school rárá. So ẹ̀ẹ̀kejì, ẹni ànábì ló stop kí wọ́n máa fi èèyàn rúbọ nílẹ̀ Yorùbá. Àfa, ìjẹ́ ànábì délẹ̀ Yorùbá rí? Ẹ sí máìkì yín, àfa.
Ẹni ṣé ǹjẹ́ ànábì délẹ̀ Yorùbá rí?
Sànábì délẹ̀ Yorùbá rí? Yes or no? Question yẹn mo kàn béèrè ni o.
Ṣé Ọ̀rúnmìlà ṣé Ọ̀rúnmìlà ṣé Ọ̀rúnmìlà délé ilẹ̀ Àràbù rí?
Sànábì délẹ̀ Yorùbá? Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, àfa yìí.
Ṣé Ọ̀rúnmìlà dé London rí?
Ẹ dáhùn béèrè tí mo bí yín. Ẹ dáhùn béèrè.
Ṣé Ọ̀rúnmìlà ṣé ẹ̀yin gan dáhùn béèrè mi.
Ṣé wàá bú èbú ni àbẹ wá Ẹ wá bú èbú ni àbẹ wá kọ́ wa lẹ́kọ̀ọ́?
Ẹ̀yin náà ẹ dáhùn béèrè mi.
Èmi ni mo béèrè béèrè lọ́wọ́ yẹn, lè fi béèrè dáhùn béèrè.
Èébú kọ́ ni mò ń bú o. Ìbéèrè tẹ́ bí mi ni mò ń bí yín o. Ẹ ń bí mi pé ṣé ànábì délẹ̀ Yorùbá rí? Ànábì ò délẹ̀ Yorùbá rí.
Ẹ̀yin lẹ sọ pé òun ló wá stop wa láti máa fi èèyàn rúbọ.
Iṣẹ́ rẹ̀ dẹ̀ Iṣẹ́ rẹ̀ dẹ̀ délẹ̀ Yorùbá. Ànábì ò délẹ̀ Yorùbá rí. Iṣẹ́ ànábì dẹ̀ délẹ̀ Yorùbá.
Ìbéèrè tí mo bí ni kẹ́ dáhùn náà. Tẹ́ bá níṣẹ́ rẹ̀ dé ilẹ̀ Yorùbá, ẹ ṣe ṣàlàyé lórí ìyẹn ni. Ìbéèrè mi ni pé sànàbì délẹ̀ Yorùbá, yes or no?
Ànábì délẹ̀ Yorùbá, iṣẹ́ rẹ̀ délẹ̀ Yorùbá, because àwọn China tó ń ṣe nǹkan oríṣiríṣi mèremère, iṣẹ́ wọn láti ibi tán wà yẹn, ó délẹ̀ Yorùbá.
Ah, kò dá báyìí, kò dá báyìí, àfà. Ẹ nílé kéwú àbí?
Bí tí báwo nìyẹn ni ò ṣe dáa.
Ṣẹ nílé kéwú?
Mi ń gbọ́.
Ṣẹ nílé kéwú?
Mi ò nílé kí omi, oníṣẹ́ ọwọ́ lèmi, oníṣẹ́ ọwọ́ 100 lèmi.
Ok. Ìbéèrè mi ni pé sànàbì délẹ̀ Yorùbá rí?
Oníṣẹ́ ọwọ́ ni mí.
Lẹ́ẹ̀kan sí. Kò délẹ̀ Yorùbá rí o, ó délẹ̀ Yorùbá rí o.
Ànábì délẹ̀ Yorùbá.
So a máa move on.
Ó Ànábì délẹ̀ Yorùbá.
Ó délẹ̀ Yorùbá rí. Agboolé wo ló dé sí?
Kò sí agboolé tànábì ò délẹ̀ Yorùbá. Kò sí agboolé tànábì ò wọ̀ nílẹ̀ Yorùbá.
Ẹ àfà, Èèyàn 1,600 ló ń wò yìí. Ẹ understand?
Sheik.
So ẹ sọ ọ̀rọ̀ bó bá ṣe rí so that a ní pẹ́ lórí mi kí mi èsì kéṣì ò ní dé bá wa ń bẹ̀.
Kódà kan pé yẹn kódà kan pé yẹn three million.
Ànábì délẹ̀ Yorùbá kò délẹ̀ Yorùbá, ẹ sọ ká lè mọ ibi tá à ń lọ ni. Èwo ní gbogbo eléyìí tẹ̀ ń ṣe kó dáná.
Mo ti sọ fún yín nísìn wípé, mo ti sọ fún yín nísìn wípé ànábì délẹ̀ Yorùbá.
Ok.
Mo ti sọ fún yín nísìn pé ànábì délẹ̀ Yorùbá rí.
Nínú Quran wo ni àyà ti sọ pé àyà Quran wo la ti fẹ́ rí kà pé ànábì ó sọ pé ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ má fèèyàn rúbọ mọ́ o?
Kò sínú Quran tí o ti, kò sínú súrà tí o ti sọ, kò dẹ̀ sínú àyà tí o ti sọ.
Ẹ fún wa, ẹ fún wa láyà Quran yẹn. Ẹ fún wa láyà Quran yẹn, a fẹ́ kà, a fẹ́ káwọn èèyàn rí, torí ẹ ti pay allegation sáwọn bàbá wa lẹ́sẹ̀ pé wọ́n fèèyàn rúbọ. Ànábì ló dé tó ní kán stop ẹ̀. So ẹ fún wa ní àyà Quran yẹn ká a fẹ́ lẹ́yìn.
Ìbé ṣe mọ̀ pé ṣe mọ̀ wípé ìbéèrè ẹ tó ti fò sórí ìbéèrè àkọ́kọ́ bọ́ sí ìbéèrè kejì àbí?
Ṣe mọ̀ pé nǹkan márùn-ún tẹ sọ, ẹlẹ́ẹ̀kejì là ń dìbọ́ǹkì yìí. Ó ìkú mẹ́ta.
Alákọ̀ọ́kọ́ tá ẹ kọ́kọ́ bí mí léèrè yẹn, ẹ tí proof yẹn right àbí wrong?
Èwo? Èwo?
Alákọ̀ọ́kọ́ tẹ́ ẹ béèrè yẹn, ṣé ó ra ṣé bẹ́yìn lẹ béèrè nísìnyí pé ǹjẹ́ ànábì délẹ̀ Yorùbá rí?
Ẹ ẹ̀yin ló délẹ̀ Yorùbá, mo ti gba.
Mo dẹ̀ dá yín lóhùn pé délẹ̀ Yorùbá rí. Ẹ wàá dá ẹ̀yin gangan, ẹ wàá dá mi lóhùn wípé mo gbà pé ó délẹ̀ Yorùbá. Tẹ́ bá ti dá mi lóhùn pé ẹ ti gbà ó ti dé ó délẹ̀ Yorùbá rí yẹn, kálás.
Ànábì ò ànábì ò kọjá ilẹ̀ Lárúbáwá tí jáde láyé. Ànábì kò kọjá ilẹ̀ Lárúbáwá tó fi jáde, kò gbọ́ èdè míì yàtọ̀ sí èdè Lárúbáwá tó
Bàbá irọ́ ni. Kò sí agboolé tánàbí ò wọlé Yorùbá.
Ẹ kí n bá ẹ kí n bá wọn.
fi jáde láyé.
Agboolé yín gangan gangan, agboolé yín gangan gangan, agboolé tí yín gangan gangan, ànábì wọbẹ̀.
Ṣé ẹ mú ògógóró ni àbí rẹ́ẹ̀fù lẹ́ ńlá ni àbó gogoro?
Because ọ̀rọ̀ rẹ̀ wọbẹ̀, ìjíṣẹ́ rẹ̀ wọbẹ̀.
Só gogoro lẹ̀ mú ni àbí rẹ́ẹ̀fù?
Àwọn ẹni oníṣẹ̀ṣe náà máa ń mú rẹ́fù, náà máa ń mú gògóró.
So, gbà tí ẹ wá mú ògógóró tẹ mú rẹ́ẹ̀fù, kí ló tẹ̀ fi sọ̀rọ̀ bí ẹni tó ti mú Colorado?
Ẹ̀yin náà lẹ máa ń mú ògógóró, lẹ máa fi rúbọ, ẹ̀yin náà lẹ máa ń mu ṣìnáàpù. Ẹ̀yin gangan lẹ ti mú gbogbo yẹn náà, because ẹ bá máa mú gbogbo ẹ̀ ní ẹbí mi léèrè ọ̀rọ̀, mo dẹ̀ dá yín lò.
Èmi ò ní èmi èmi gbádùn orí ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀ bí ẹni tí ò gbádùn orí. Ìgbà tá à ń béèrè sáà bí ọmọ Saudi tí ò tí ò kọjá ilẹ̀ Lárúbá tó délẹ̀ Yorùbá, ẹ ló alágbólé yín ló dé sí ilé yín gẹ́ ló ti mọ́ ń sàlùwàlà.
Ẹ̀yin gangan gangan lẹ ń sọ̀rọ̀ bí ẹni tí ò gbádùn. Kò síbi tí ànábì kò ságbolé tí ìjíṣẹ́ ànábì ò wọ̀ nílẹ̀ Yorùbá pátápátá.
Àáfàá, àti gbọ́yìn, àti gbọ́yìn.
Ṣéwù.
Ẹ sọ bí tí ànábì ti sọ pé ìmọ̀ Yorùbá nílé lóko lẹ́yìn òde o, ẹ má fèèyàn rúbọ mọ́ o, nínú Quran àbínú Hadith, bó láti lè rí kà?
Àní òní mo sọ fún yín wípé ní Láti Súrátù Bàkọ́rà tó fi dé Súrátù Nas, ẹ sí Kùránì yín kẹ́ ẹ prove mi wrong.
Ẹ fún wa láyà ìlè pé láti àyà kìíní kan kìíní kan Àyà Quran wo?
Kò síbi tí ànábì ò ti tọ́lọ́run ti fi rán ànábì. Ẹ gbọ́ nǹkan tí mo sọ ni. Mo ní wípé kò sí nínú àyà, kò sí nínú súrà tí ò sí láti ìbẹ̀rẹ̀, láti Súrátù Bàkọ́rà tó fi dé Súrátù Nas, kò síbi tánàbí ò ti sọ̀rọ̀.
Pàtó bá àáfàá ní Àáfàá ní ìmáàmù ní gẹ́gẹ́ bí ilé kéwù tẹ lọ, ẹ sọ bí tá ti lè rí kà Quran báyìí o, àyà báyìí o, verse báyìí o.
Èmi ti sọ èmi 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 ti sọ fún yín wípé Èmi sọ fún yín.
So mo béèrè wípé ǹjẹ́ Muhammadu ṣó délẹ̀ Yorùbá rí nígbà ayé ẹ̀? Wọ́n dẹ̀ sọ pé no, wọ́n ní rárá, the Prophet Muhammad did not set foot in Yoruba land during his lifetime between 570 CE to 632 CE. He lived and travelled primarily within the Arabian Peninsula, establishing the religion of Islam. Gbogbo ayé ẹ̀, Arabian Peninsula ló ti lò, òun dẹ̀ ló dá ẹ̀sìn Islam lẹ̀. Tá a bá bi àwọn ọmọ ẹrú yìí pé ta ni àkọ́ ta, ẹ̀yin èèyàn wa, ẹ má gbàgbé, tá a bá bi wọ́n pé ta ni àkọ́kọ́ mùsùlùmí, wọn Ádámù ni mùsùlùmí, kíní kan ni mùsùlùmí, irọ́ gbogbo ẹ̀, Muhammadu ni ó dá Islam lẹ̀.
Kẹ́ tó kẹ́ tó máa lọ, ìgbà wo ni bàbá ànábì kú kó tó di pé wọ́n bá ànábì lọ́mọ?
So ìyẹn
Ẹ tètè bá wa gbé wá.
bàbá Àfa yẹn ti jápa, ó ti jápa fúnra rẹ̀.
Kò ṣe ní jápa.
The beard has gone off. So ẹ má waste time, a kàn máa Evidence la máa fi knock wọn down.
Olórí ibú làwọn pípọ̀ yẹn.
They are just too dull, they are just too dull. I don't know. Àwọn tó ń ṣe Islam yìí, they are illiterate, stark illiterate òun ni wọ́n. Evidence lẹ máa fi lù wọ́n pa. Eléyìí tẹ́ ẹ gbé wáyé, ó fẹ́ wá ṣépè ní, so ẹ larí ẹ̀wọ̀n kábà. Ifá dádé ṣe wà ń bẹ̀.
Èmi ò mọ̀ ń bú ebu látàárọ̀ ni mo fi ní kí n gbé wọlé.
Ẹ ó ń bọ̀, ó ń bọ̀. Yàyà, ẹgbóhùn sókè.
Àgbọ̀ orúbọ yẹn bí o.
Yàyà, ẹgbóhùn sókè.
Mi ò ṣépè o. Mi ò wá bí láti wá ṣépè o.
Yàyà Ẹgbóhùn sókè, kò sẹ́ni tó ṣépè fún yín. Ẹ bá ṣépè, wọn máa drop yín náà ni.
Mo ní mi ò wá bí láti wá ṣépè.
À ń gbọ́ yín, kí lẹ ní láti sọ?
Mo kàn mí náà ń bẹ́ ń bí láti fún láti mo fẹ́ reply sí àwọn ìbéèrè tí bá bí mi ni.
Bọ́lẹ̀ ń ṣe abéèrè pé dáadáa tí Muhammadu gbélé ayé ṣe márùn-ún, ṣe lè bá wa continue?
Mi ò gbọ́ yín, kí lẹ sọ?
Ẹ bá wa sọ dáadáa márùn-ún tí Muhammadu gbélé ayé ṣe ká lè wo as a good example láti fi tẹ̀lé.
Ẹ tún ìbéèrè yẹn bí mi.
Ẹ lè kó lẹ́gbẹ̀ẹ́ Kùránì network yín ṣe bákan.
Nínú tí Ànábì gbé sí ayé sallallahu alaihi wasallam. Àkọ́kọ́ náà, ẹ jẹ́ n tọrọ kíní kan kó tó di pé máa continue ọ̀rọ̀ mi.
Ok.
Ẹ jẹ́ n tọrọ nǹkan kan kó tó di pé ẹ máa béèrè ọ̀rọ̀ mi.
Ok.
Ẹ fún mi láyè láti ṣàlàyé gbogbo ohun tẹ́ bá ti bí mi dáadáa based on our perspective. Ẹ fún mi láyè láti ṣàlàyé dáadáa.
Ẹ má jẹjọ yín ó pọ̀, ẹ béèrè nǹkan tẹ́ fẹ́ béèrè.
Dáadáa, n tó pọ̀ jù ní dáadáa tá Ànábì gbé ṣe láyé àkọ́kọ́. Mo náà mo ń dá yín lóhùn náà, mo fi sọ fún kẹ́ fún mi láyè. So Islam tá Ànábì gbé wá fún wa, òun ni òpin dáadáa tó wà ń bẹ jù láyé. Àkọ́kọ́, n tí Ànábì mú wá, tí Islam mú wá, òun ni pé total way of life ní Islam.
Dáadáa ní ẹ̀sìn Islam dúró fún fún ẹ, àbí? Àkọ́kọ́, ó kù mẹ́rin.
Total way of life ní Islam.
Ó kù mẹ́rin.
Ó kù mẹ́rin nínú márùn-ún tẹ́lẹ̀ kankan.
Bẹ́ẹ̀ ni sà.
Ànábì kọ́ wa ní humanity. Humanity.
Ànábì kọ́ wa ní humanity, ìjẹ́ ọmọ ènìyàn. Ó di méjì.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Nínú táfà ẹ̀ sọ lẹ́ẹ̀kan náà pé bá ṣe máa ṣe dáadáa sóbì ń bẹ nínú ìtọ́lọ̀ fi rán Ànábì.
Ó di mẹ́ta.
Ah, ah, humanity náà nìyẹn náà. Ara humanity ni.
Ẹ̀tẹ̀ ìfilẹ̀ mẹ́ta, ó di mẹ́ta.
Onídìí ká gbà sí kẹta. Okay.
Bẹ́ẹ̀ni. Ó di mẹ́ta. Nínú tí Ànábì tó kọ́ wa, òun ni pé bí a ṣe ṣe ètò ìgbésí ayé wa ní personality lásán, èmi bí ṣe ṣètò ìgbésí ayé mi, ó wà ń bẹ.
Ó di mẹ́rin.
Bá ṣe ṣètò ìlú ń bẹ nínú tí Ọlọ́run fi rán Ànábì.
Ó di márùn. Ẹ bá wa sọ bí tí Muhammadu ṣe tọ́jú òbí rẹ̀ méjèèjì.
Kò bá òbí rẹ̀ láyé.
Sẹ́ni tí ò láṣọ lọ́rùn lè fún yín láṣọ?
Rárá. Mo ń dá yín lóhùn, mo ń dá yín lóhùn, rárá.
Sẹ́ni tí ò láṣọ lọ́rùn lè fún yín láṣọ?
Rárá, mo ti dá yín lóhùn.
Ẹni tí ò tọ́jú òbí ẹ̀, tí ò mọ bọ́n ṣe ń tọ́jú òbí wọn, láti ilé la ti ń kẹ́sọ̀ọ́ ròde. Ẹni tí ò mọ fílì òbí, tí ò gbóòórùn òbí rẹ̀ méjèèjì rí, tí ò dá wọn mọ̀, pupa ni wọ́n, dúdú ni wọ́n, ṣó lè kọ́ yín bẹ́ẹ̀ sì tọ́jú òbí tiyín?
Rárá.
So ẹ jí ká máa ro nǹkan táwọn ẹ má wò pé kàn fẹ́ wá defend kan kẹ́ máa ba legacy ara yín jẹ́. Ẹ understand? Ẹ lánàá bí mú yín ní ó kọ́ yín ní humanity.
So mo fẹ́ mo fẹ́ sọ
Kí ni humanity ta lè fi, kí ni humanity tí Muhammadu gbélé ayé ṣe?
mo fẹ́ gbọ́.
Ẹ sọ fún wa.
No, ẹ̀mí tí drag mi kúrò ní orí àkọ́kọ́ yẹn nípa pé bá ṣe tọ́jú òbí o.
Mi ò drag yín. Ẹ ní sùúrù, ẹ má fi nù wá mọ́ jẹ.
Mi ò tí ẹ no First one yẹn ni.
Ẹni tí ò tọ́jú òbí ẹ̀ kò lè sọ fún wa bá ṣe tọ́jú òbí. Ẹ understand? Ẹ mọ̀jà pẹ́ lórí ní kíní. So ọ̀dọ̀ yín yẹ kó tí n bá ti sọ̀rọ̀, màá mú màá mú tó ara mi kẹ́ lè ká lè gbádùn ọ̀rọ̀ yín.
Inú ẹni tó bá bóbi rẹ̀ láyé tẹ́ ẹ rí pé kò sí
Ẹ sọ ibi tí Muhammadu ti ṣe tó ti ṣe tó ti jẹ́ ìwà ọmọlúwàbí ta lè rí lára Muhammadu, ẹ sọ fún wa.
Èyí òun ẹni tí ó bá lóbi tí ò tọ́jú rẹ̀. Èyí òun ẹni tó bá lóbi tí ò tọ́jú rẹ̀ lólu.
Ọmọlúwàbí ta lè wò láwòkọ́ṣe lára Muhammadu, ẹ sọ fún wa.
Ọ̀pọ̀lọpọ̀ gbogbo ohun tí ń jẹ́ ìwà ọmọlúwàbí ẹ̀yán òun ní bẹ lára Nábì. Nínú àkọ́kọ́ orúkọ tí wọ́n fún àwọn tí wọ́n jẹ́ mùṣírìkì.
Sọ fún wa, ẹ sọ méjì àbí mẹ́ta fún wa.
Mo náà mo ń dára fún yẹn, farabalẹ̀ gbọ́ mi. Àwọn tí wọ́n jẹ́ kèfèrí gangan gan, wọ́n fún Ànábì ní orúkọ Sọ́ọ́díkùl Wádìl Amin, ẹni tó já sí pé olódodo ni, ẹni tá a lè fàyàbalẹ̀ sí lórí. Ànábì lẹni tí wọ́n rí kó parọ́ rí láyé. Àwọn kèfèrí ni o, kì í ṣe mùsùlùmí. Àwọn kèfèrí nílẹ̀ Mẹ́kà náà fún un ní Sọ́ọ́díkùl Wádìl Amin.
Àáfà, tán bá ní kẹ́ fúnyàn ní evidence, ẹ mọ ohun tó ń pè ní evidence?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ok, for example nísìn, olóyè Sunday Igboho, Májàsọ́lá Ìgbòho ṣá, kọlọ́run jẹ́mi bàbá yín ogun, ó ń jà fún ilẹ̀ Yorùbá, gbógun òṣèlú kó wa. Ọmọyẹlé Sowore, ẹ mọ ẹni tó ń pè bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn ní tẹ́nibọ̀dì mọ̀. Ẹ understand? Ó ń fight fún betterment of Nigeria country. So evidence ni mo fún yín yẹn. Àwọn náà ń ṣe, kò ń ṣe pé bóyá pé wọ́n fẹnu wọ́n pè bíi pé wọ́n ní Àkànbí Ọlọ́ba is a good person. Wọn ò rí good tí mo ṣe, wọ́n kàn fẹnu sọ fún yín, wọ́n kàn sọ ẹnu sọ fún yín ni o. Kí ni humanity tá a lè wò tí Muhammadu gbélé ayé ṣe, ìjẹ́ ọmọ ènìyàn tí Muhammadu gbélé ayé ṣe nínú Quran àtàdísì yín? Muhammadu fẹ́ ọ Aisha lọ́mọ ọdún 6, ó dẹ̀ bá sùn lọ́mọ ọdún 9. Síwá ọmọlúàbí nìyẹn? Bàbá 44 years, ó dẹ̀ kí ọmọ 9 years mọ́lẹ̀, dẹ̀ ń bá sùn. Tó dọ́fẹ́ ni gbogbo lé Adigun.
Sallallahu alaihi wasallam.
Tó dọ́fẹ́ ni.
Ó ti jápa nìyẹn, kò sákòókò No, kò sí evidence now, Àkànbí.
Sallallahu alaihi wasallam.
So ẹ̀yin náà ẹ̀wà àwọn tó ń pè fún debate, see how they are useless. Ẹ mọ̀jú pé kẹ wá bú ilẹ̀ Yorùbá lọ, kẹ wá pa àwọn bàbá wa lórúkọ tán jẹ́.
Bàbá mi Àkànbí. Bàbá mi Àkànbí.
That's what you guys know.
Ọ̀rọ̀ tí
You cannot defend the prophet that you have follow, but ẹ ready láti bú àwọn bàbá wa nílẹ̀ Yorùbá. Kò ní burú fórí títí ká fó ká dórí ká dé fìlà sórí kùn. Ẹ já ronú. Ẹ̀yin tẹ́ ẹ lè defend the prophet tẹ́ ń tẹ̀lé, tẹ́ ẹ lè fún wa ní good example nípa ẹ̀, tẹ́ ẹ lè sọ dáadáa tí bọ̀bọ̀ yìí gbélé ayé ṣe tó wáyé asán. Gbogbo ọmọ tó bí ló kú lójú ayé ẹ̀. Kò gbọ́njú mọ́ bàbá ẹ̀ láyé, kò gbọ́njú mọ́ ìyá ẹ̀ láyé. Lé ní àárọ̀ yìí, Mọ́mọ́dù ò ní ẹbí, kò ní ará, kò níbi tẹ́lẹ̀ trace ẹ̀ wọ̀ pé báyìí nílùú Saudi. So what are you talking about Muhammad?
Ẹ jẹ́ n fi owó àtọmọdé lẹ́nu.
Èèyàn tó ṣòfò láyé, ó ṣòfò ní Saudi, ó ṣòfò gbogbo àgbáyé, ó pasán, kò látúbọ̀tán, kò lọ́mọ, kò rọ́mọ gbẹ̀yìn ẹ̀, kò léṣoore kankan láyé.
Ẹ dákun.
Àbílàbí tó ṣépè fún ni wọ́n ṣépè fún nínú Quran. Tẹ́ bá dé Saudi lé ní, ẹ rí àrọ́mọdọ́mọ ẹ̀. Muhammadu tí ò wá rí, tí ò forí gbé pè, níbo làrọ́mọdọ́mọ ẹ̀ wà? Níbo làtúbọ̀tán Muhammadu wà? Èèyàn tẹ́ ń defend nìyẹn. Ẹ lè defend irọ́, ẹ kò máa tanra yín ni. Ẹ dẹ̀ ń pè fún debate. See how you guys are useless.
Bàbá mi Àkànbí Ọlọ́ba.
Yes sir.
Yàyà tó wá nísìnyìí, Ọ̀rọ̀ tó sọ, tó bá gbóhùn rẹ̀ wò, yóò mọ̀ pé ó wà out of nonsense. Wọ́n ní dáadáa márùn-ún. Àkọ́kọ́ point tó kọ́kọ́ mú wá, wọ́n ní Islam is the total way of life. Tẹ́ bá wo definition yẹn tó define yẹn, that is culture. Ó ti kọ́kọ́ múra yẹn bẹ́ẹ̀ yẹn, ó ti kọ́kọ́ yìnbọn mọ́ra rẹ̀ lẹ́sẹ̀ pé which means Islam is a total way of their own Arabic life. Arab life is a culture. Arabic culture nìyẹn báyẹn. So ó ti múra ẹ̀ lẹ́sẹ̀ ń bẹ̀ yẹn níbi point àkọ́kọ́ nìyẹn. So ẹlẹ́ẹ̀kejì, ó ní Islam ló kọ́ òun bó ṣe ń lò gbèsè ayé òun. Tí yìí wá sí làákàyè báyìí nítorí Ọlọ́run, ta ló kó ọpọlọ wọn lọ? Ta ló pa náà ọpọlọ àwọn mùsùlùmí? So Islam ló sọ fún ọkọ lọ yàgbẹ́, Islam ló sọ fún ọ lásìkò tó yẹ kó tọ̀, Islam ló sọ fún ọ lásìkò tó yẹ kó sùn. Ah, ẹni tó pa náà ọpọlọ àwọn mùsùlùmí yìí, Elédùmarè ń gbọ́, ó yẹ kí wọ́n lọ gbé pé kó tọ̀ kó taná sí wọn lọ́pọlọ padà, kí wọ́n bá máa rìn lókùnkùn ayé ni. Yàyà ń tọ́ sọ yẹn ò dá o.
Mr. Waheed.
Torí ọkàn kó aṣọ kọ́rùn bí àlùbọ́sà ni.
Mr. Waheed, ṣe wà ń bẹ̀? Are you there? So ẹ yé máa bú èbú lọ́ndà comment, ẹ wá defend the prophet tẹ́ntẹ́lì tó bá tó gbangba sùn lọ́yẹ́. Ẹ wá defend Muhammadu, ẹ yé gọ kiri lábẹ́ comment. Gbangba làṣántà, tẹ bá tó bẹ́ẹ̀ ẹ máa bọ̀, péjì wa wà open.
Àti wá ẹ mọ̀ gbé aṣọ kalẹ̀ àwọn eléré ibú.
Ẹ ṣé pé wọn bá tó lè pín fẹ́ bí ẹ àti ará àtàwọn ọmọ tó bí àti ìyàwó ilé ẹ, ọyà àti fún ẹ láyè.
Ms ms olóṣ ọkọ múlíká.
Ṣé pé Ọyà ṣé pé wọn bá tó fẹ́ ṣẹ́.
Eléwu Àkànbí kí ni Àkànbí ló ń pe orúkọ ara ẹ̀? Ẹ̀ ń gba owó ẹ̀ ń gba owó ẹ̀ fi ṣe dandan àwọn olè.
Ṣé pé tó fẹ́ ṣẹ́.
Ẹ rí ṣe.
Ẹ̀yin gangan ẹ̀ talẹ̀ Yorùbá ẹ̀ rí ṣe kán.
Ẹ wá fi Sunday Igboho ànábì, kò ní da fún Sunday Igboho. Sunday Igboho ní jèrè.
Ìgbòho bá o. Ìgbòho bá o.
Ayé àmọ́ dàrú.
Ànábì ò níláárí. Ayé ànábì bàjẹ́, ànábì ò látúbọ̀tán.
Ìgbòho bá o.
Sọmọ pé gbogbo ọmọ ànábì ló kú lójú ayé.
Ìgbòho bá o.
Ìyá aláya ẹ̀ ò ní láyé.
Àwọn eléwu.
Sọmọ pé gbogbo ọmọ ànábì ló kú lójú ayé ẹ̀.
Àná àná.
Sọmọ Ànábì, gbogbo ọmọ ẹ̀ ló kú lójú ayé ẹ̀, kò látúbọ̀tán. Bàbá ọmọ àlè ni ànábì.
Kò ní da fún Sunday Igboho. Kò ní jèrè.
After 10 years tí bàbá rẹ̀ kú ni wọ́n bí.
Ìwọ mò ń gbádùn.
Ibo ni ìyá rẹ̀ ti róyún rẹ̀?
Ẹ ms.
Ibo ni ìyá rẹ̀ ti róyún ànábì? Ibo ni ìyá ànábì ti róyún? Ta bàbá ànábì?
Wọ́n gbé dọ́gì fún.
Ta lànábì? Ta ni bàbá ànábì?
Wọ́n
Ta ni bàbá ànábì?
Wálé yé kú yé mẹ́.
Ta ni bàbá rẹ̀? Ànábì ò ní bàbá, ọmọ àlè ni.
gbé ayé wálé.
Ìbá gbọ́ pé oyún ẹ̀ ní mímọ́ ni ìyá Jésù ni.
Ọ̀hún.
Ànábì òun ò ní bàbá, ọmọ àlè ni.
Àwọn fìlà lọ lọ́dọ̀ nìyí.
Ọmọ àlè lànábì, kò lẹ́bí.
Àwọn fìlà kò lọ lọ́dọ̀.
Ànábì ò lẹ́bí.
Pè yìí kí n dẹ́sìn.
Rere rere.
Ẹ ò lọ́rọ̀ sọ. Ọmọlẹ́yìn tayọ̀tayọ̀ ní ìdẹ́fẹ́ bu ọmọ ìlú ìyá mi ni, ó dàbí pé Benin Republic ló ti wá, ọmọ àlè. Ó ṣe yín bí eyín Kásímù. Bàbá Kásímù, ẹ má bínú o, mo ya yín lónìí o.
Ṣe é sọ̀rọ̀ pé àwọn ọmọ yẹn sọmọ gidi làwọn ọmọ sọmọ ọkọlẹ̀ Yorùbá ni wọ́n? Ṣé wọn lè ṣe bandit?
Benin Republic náà ti wá.
Ah, bandit ni wọ́n. Tó ń bá wọlé Yorùbá, àwọn náà, àwọn tá a máa tí olóyè Sunday Igboho máa tó máa gbé lọ sí ọ̀dọ̀ àwọn DSS ni.
Ẹ kálẹ́.
Allah, ẹ kálẹ́.
Yes, àwa ní ìbéèrè ni o.
Tó tí béèrè yín bá ti mọ lórí Islam, Saudi, Anobi, so you are good to go.
No problem. Ẹ sọ pé ànábì bókù sùn.
Pẹ̀lú ògo Ọlọ́run.
So ṣe ẹ lè gbé fún yín kájọ lọ sí ChatGPT nsìn?
ChatGPT kọ́ ló máa proof ẹ nínú ìwé yín ni.
Mi ò fẹ́ website o.
Ẹ ní sùúrù, ṣẹ́ẹ́dí gbogbo nǹkan kọ́ ni ChatGPT máa proof fún wa.
No, ẹ ní sùúrù kọ́.
Àwa ẹ ní sùúrù, ẹ farabalẹ̀.
Gbogbo nǹkan ní ChatGPT mọ̀. Ẹ sọ nǹkan tí ó mọ̀.
Aláwù Allah.
Ẹ sọ nǹkan tí ChatGPT ò mọ̀.
Allah.
Ẹ sọ nǹkan tí ChatGPT ò mọ̀.
Allah, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ calm down. Ẹ̀sìn Islam, ìwé tó ní ìwé, ẹ ní hadith, ẹ ní tefsir, ẹ ní sábàbù nùzul.
Bàbá, ẹ sọ nǹkan tí ChatGPT ò mọ̀.
Ẹ farabalẹ̀.
Tẹ bá fẹ́ ṣàbòsí ló kù. Tẹ bá fẹ́ ṣàbòsí ló kù, ẹ sọ nǹkan tí ChatGPT ò mọ̀.
Ẹ farabalẹ̀ náà, ẹ dẹ̀ ní sùúrù.
No, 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 no.
Kílẹ̀ ọmọdé lẹ́ ń bá sọ̀rọ̀ ń bí ni.
No.
Èmi lẹ́ ń ṣe no fún.
Gbogbo ilé ẹ lè mú ọkẹ gbé bọ́lẹ̀ kó lọ́ọ́ máa kó lọ́ọ́ máa táàpù sálẹ̀.
Now, ẹ ní sùúrù, ẹ farabalẹ̀, ẹ calm down.
Ẹ má sọ pé mo pé kò sí kan ìjà ẹ sọ fẹ́ ìjà jìbìtì ò mọ̀.
Calm down. Calm down.
Ọ̀gá lọ́ máa rojú ẹ̀ ń sálẹ̀, lọ́ máa rojú ẹ̀ ń sálẹ̀, ẹ bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀.
Ìwé yín, Quran yín ní Islam yín níwèé, ó wà nínú ìwé yín pé ànábì bá òkú sùn nínú àdìsí yín, ó wà ń bẹ̀ tí wọ́n kọ́ sí. Ó wà ní ká máa lọ sí ChatGPT. How are you? Báwo ló ṣe wà confident láti wá sàrọ̀ rẹ̀ yẹn ní public? Can you imagine these Muslim people? Look how they are useless.